Èmi Èjìdé ni mo wá dà báyìí.
Ṣe bẹ́ẹ̀ bí mi. Ẹ kó lọ síbẹ̀.
Ìṣẹ́ ló gbó mi.
Wèrè wo gan ló fún ẹ lóúnjẹ yẹn ganan?
Ó ti di ààrẹ, ó ti di ìlú.
Yọlá adé ọmọ ẹ̀mí lọ́lá o.
50,000 kákọ́ mu wéèrè.
Ẹ ṣàánú mi o.
Àwọn bàbá àkọsẹ́ tẹ́báyà tí mo lè yọ sóní ni.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú gate man?
Ire tèmi rèé, ibi tí wọ́n kù sí rèé. Live ni mo bá wọn sáyìn.
Èmi ni mo ra mọ́tò, ìwọ ló ń wẹ̀ fún.
Bí ọ̀rẹ́ mi ò bá jọba, kí lèmi ṣe máa jọ̀rẹ́ ọba?
Bàbá yẹn.